Kíkà tí wọ́n bá gbọ́ pé lágbájá bímọ, kírètì ẹyin, ó ní bá tó ṣe máa ń sí ògì kan àtowó ìta ẹ̀rí bàbá amákàmọ́ nígbà tí wọ́n wá sọ́dọ̀ àwọn bàbá alájí àgbà níjẹta, wọ́n sọ pé ó lé lógún ọdún tó ṣe pé iṣu tí ìyàwó àyíká bá fún àwọn iná làwọn máa fi ń bẹ̀rẹ̀ Ramadana. Iṣu tí wọ́n bá fún àwọn làwọn máa fi ń bẹ̀rẹ̀ Ramadana, àwọn tó wá jẹ́ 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 jẹ́. Wọ́n tó wá sọ pé bí 30 ọdún sísè táwọn jẹ oyè mọ́kàmá, wọ́n wá dáná wá, ìyẹn náà wọ́n dá wá fáwọn. Òtútù mọ̀ pé ọ̀nà kan ní ọmọ fi ń wà lì jẹ́nà ni pé kéèyàn máa fún yàn ló ń jẹ́. Wọ́n sì lólé ara hàmà.
Sallallahu alaihi
Ànábì ní ẹ máa so mọ̀lẹ́bí pọ̀, ẹ má jẹ́ mọ̀lẹ́bí ó já. Mọ̀lẹ́bí ti já lọ́wọ́ ẹlòmíì. Ẹni tó bá sì já mọ̀lẹ́bí, Ọlọ́run ó já kò lọ́dọ̀ tiẹ̀ náà ni. Ìyá yìí ò wọn ò já mọ̀lẹ́bí.
Allahu akbar.
Wọn ò jọ́kọ gbà lọ́dọ̀ mọ̀lẹ́bí, wọn ò já mọ̀lẹ́bí gbà lọ́dọ̀ ọkọ.
Alhamdulillah.
Ẹ̀rí gbogbo bí tí ìyá yìí ní bàtàn sí nílé tí wọ́n ti bí wọn ni, nílé tí wọ́n ti bí àwọn bàbá wa tí wọ́n fẹ́ wọn ni, ní mọ̀lẹ́bí kan ni, gbogbo wọn náà ni wọ́n kó mára. Wọ́n kó àwa ọmọ kéwú, wọ́n kó wa mára. Kódà tí wá dọ́dọ̀ wọn, wọ́n ní pé "Ah, ọkọ mi tí ò lóúnjẹ," wọ́n sọ pé Ajíkòbí tí ò lóúnjẹ, wàláhì làzim. Kódà rírí tí wọ́n rí wọn láàsì nígbà tó kan nínú àwọn tí wọ́n gbà tọ́ Ajé Abdulgani tí ń kó ma bí ó fẹ́ tó lọ́dún kan nísìnyí, táwọn lọ lé kí wọn lókè, táwọn bàbá àwọn yìí sọ̀lẹ̀ fíìsà tí wọ́n lìdí wa, wọn nígbà Ajíkòbí kọ́ wọ́n àmọ́ bá ń sàdé ẹ ẹ kó lóúnjẹ, ẹ̀yin bàbá ọkọ mi, ẹ̀yin ìyá ọkọ mi. So ìyá yìí, ìtì àmọ̀ tọ̀há mi ń bẹ fún wa, wọ́n máa ń fún kálukú ní jíjẹ mímu. Wọ́n sì lólè araham, ẹ sì wọ́n sì lólè arahama, ẹ máa dẹbi yín pọ̀. Ẹ dákun, ẹ má jẹ́ kẹ́bí ó já lọ́wọ́ wa o. Ẹbí ó dọwọ́ rẹ, ó dọwọ́ wa. Ìwọ ìyàwó, ìwọ ìyàwó yòówù tó gbé ọkọ rẹ sápò lọ́dọ̀ mọ̀lẹ́bí rẹ, ó sọyà kọ́ fáwọn ọmọ rẹ nípa.
La ilaha illallah.
Ẹlòmíì ò sẹ̀ fẹ́ báyà kọ yọ tó bá ti pọ ọmọ pé ó fẹ́ fẹ́ tí ń bèèrè pé tó ní ìyá, tètè ya fún. Ó sì lè máa bèèrè pé ṣé mo ní ìyá, ò fẹ́ báyà mi nù ni. Wọ́n tún máa ń ṣe ládùúgbà lọ́tọ̀ pé ọlọ́mọdé òun báyà kọ wọn. Ah!
تدبر طاعة مصالح داره.
Ẹsẹ̀ ni wọ́n náà sì ń bọ́ ọmọkùnrin dáadáa, wọ́n náà ń bí wọ́n gbẹ̀sẹ̀ lára tiẹ̀ náà, wọ́n ò ní bá wọn náà, wọ́n lè bá wọn náà. Ẹ̀sìn kàbẹ́tà ìdí inú tùdá, bó o bá ṣe jẹ gbèsè náà ló ṣe san wọ́n kà mẹ́ta àmàlò tó jà wọ́n sọ́lù bí lẹ́yìn wọn náà sùn níyà ìgbé ẹ máa kírun lóru nígbà táwọn èèyàn bá sọ ẹmọ yẹn nábìlà. Tadkhulul jannata bisalam, ẹ wọ àlìjánná pẹ̀lú àlàáfíà. Ìyá rẹ̀ nìyá tí wọ́n lọ yìí, wọ́n tọ́ àwọn ọmọ, wọ́n kún ọkọ wọn lọ́wọ́ lérí sí Ọlọ́run. Tẹ́ bá láti mẹ́ta, àwọn ni wọ́n ràn wọ́n lọ́wọ́.
Allahu akbar.
Ọkọ mi náà fẹ́ láti mẹ́ta, ṣùgbọ́n tí ò bá rí sọpọ́tì ìyàwó wà láì, kò lè rí, kò lè rí. Abáyá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n tún wá sọ̀kalẹ̀ dáadáa.
Alhamdulillah.
Mo sọ́lẹ̀ kan pé gbogbo ọ̀nà tí èèyàn máa ń gbà jẹ́ èèyàn, tí èèyàn máa ń fi ń jẹ́ èèyàn gidi láyé, nìyá ìdí jẹ́ èèyàn. Ìyá bintu mai tí wọ́n bá sọ pé ọmọ ta ni, àfa àgbà ni bàbá tó bí wọn.
Alhamdulillah.
Ìyá záwójù máa ń ìyàwó, o lè sọ pé záwójù náà wà àsìláhánà làwú záwójàwú. Ìyàwó ta ní? Wọ́n sọ pé ìyàwó alájí àgbà.
Alhamdulillah.
Ó tó ní pride. Ìyá ummu man, ìyá ta ni? Ẹ̀rí wọ́n sọ pé ìyá pòfẹ́sọ̀, ìyá níyì, ìyá fọlọ́nṣọ́, kó lè bá yé ní o, ẹ dákun.
تدبر طاعة مصالح داره.
Níparí, àwọn tá a kún bẹ́ẹ̀ Gbogbo àwọn bàbá Alájí àgbà.
أدام الله حياته.
Ọ̀kan nínú àwọn ẹni Ọlọ́run, Sálámù ọmọ Dínà, ó ń sọ báyìí pé ma ahbabta an yakuna ma'aka fil akhirah faqaddimhu al-yawm.
Allah.
Èyí tó bá fẹ́ dé bá lálùkìyàmà, òní ni ó ti ṣe kalẹ̀ o. Ó fẹ́ dé bá dáadáa lálùkìyàmà, ó sì sẹ́ni kìí sọ̀fẹ́. Ànẹ́bì gẹ́ tọ́lọ̀ ní ó wà lè jẹ́ náà kò wọ́ lọ́fẹ̀ẹ́, ẹ wo wàhálà tó ṣe ní.
Sallallahu alaihi.
Ìwọ́n náà tó bá fẹ́ dáadáa, tó fẹ́ pàdé dáadáa lálùkìyàmà, faqaddimhu al-yawma, má fi dọ́là o, tó kó mọ̀gbà tó kù. Ìyá yìí wọ́n ní opportunity ni, ẹ̀mí wọ́n gùn. Ta ló sọ pé mi tí ó gùn? Ta ló sọ pé mi tèmi ní ó gùn? Tó bá ní ó gùn tí ò ní gùn kọ́.
Allah.
Àìmọye àwọn tí ò tọ́ wa tó ti lọ, àìmọye ẹgbẹ́ ọmọ tó kálukú tí mo ti tí mo wà yìí tó ti bí tó ti lọ.
Allah.
Wọ́n sọ pé padà máa ṣe dáadáa, má dìlé rẹ̀, má dìlé dáadáa. Wọ́n máa kàrí hìtà, nǹkan tó bá kórìíra láti bá pàdé lálùkìyàmà, fọ̀tìrí kò lè yà wò má tètè fílẹ̀.
Allah.
Ọlọ́run dákun, à ń bẹ̀ ẹ́. Kò sí bí wọ́n sì wá da tó tí ò ní kù síbì kan. Ọlọ́run nìkan ni ò kù síbì kan, àtànẹ́bí tó Ọlọ́run tó ń fọ̀ mọ́.
Sallam.
Dáadáa tí wọ́n la, dáadáa tí yá wa la mọ̀. Ọlọ́run, gbogbo ibi tí wọ́n kù sí, Ọlọ́run dákun mọ́sà bá wa yá fi wọn.
Àmín.
Ta ni wọ́n fẹ́ fi tí wọ́n jọ tí wọ́n ní kù síbì kan? Man dhal ladhi ma sa'a qattun wa man lahu
الذي ما ساقط ومن له الحسنى فقط.
Muhammadun.
محمد هادي الذي عليه جبريل هبت.
À ń bẹ náà fún àwọn ìyá wa àti gbogbo ajá ti lọ nínú ilé wa nílé ará àgbàjì àti gbogbo òkú ń kálukú wa náà, ọlọ́mọdé bá wa yá fi wọn.
آمين.
Àwa tá a kún bẹ̀bẹ̀ láti bàbá Alájí àgbà, Ọlọ́run já lọ ayé rọrùn.
آمين.
Etí bàbá ní pé ká ti bẹ̀ lọ́hùn náà ní àtìjánu sábà.
أكرمكم الله.
Kí ni wọ́n pè yìí? Àtìjánu sábà. Àbá rọ̀ sọ́ọ́bì àbí àti ọ̀dà pé tíjáni bẹ́ẹ̀ nù púpọ̀ rọ̀ sọ́ọ́bì àbí ṣé mo gbà àtìjánu sábà.
سبعة.
Àtìjánu jámù ló jẹ́ fún táájù.
أكرمكم الله.
Adé ẹyọ kan náà ni àtìjánu, àwọn adé méje ní láti bẹ lọ́hùn ní bàbá Alájí àgbà ní àti bẹ lọ́hùn fúnra wa nírọ̀lẹ́ tòní pé ọba tó ní kíyà wa kún ó wúre kún ó sọ̀rọ̀, ọlọ́mọsá ṣàánú àwa náà.
آمين.
Àwọn adé méje kan bẹ, táàjù bíkìrì ń bẹ. Bàbá KSK, táàjù bíkìrì, adkar, àwọn ìmọ̀ ẹ̀dákọ̀ Ọlọ́run, òun náà ládé.
أكرمكم الله.
Tó bá sọ pé adé, òun náà lólórí olórí àbíkìrì náà nù ni. La ilaha illallahu wahdahu la sharika lah wíbẹ̀.
لا إله إلا الله وحده لا شريك له.
Lahul mulku.
له الملك.
Wa lahul hamdu.
وله الحمد.
Wa huwa ala kulli shay'in qadir.
وهو على كل شيء قدير.
Gbogbo àdìkárù tí ń bẹ, eré wọn nù ní, tájù wọn nù ní, adé wọn nù ní, afọlá la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in Kódà Nábì sọ pé afdalu ma qultu ana wan nabiyyuna min qabli la ilaha illallah wahdahu la sharika lah.
قدير.
Èyí tó lóore tá Nábì sọ pé òun máa ń wí àtàwọn tó ti ṣáájú náà àwọn ànábì Ọlọ́run òun náà àti bẹ́ẹ̀ lọ́wọ́ ọlọ́mọdé àbáwá yá fi ìyá wa.
آمين.
Tájù tasbih.
أكرمكم الله.
Gbogbo ìmọ̀ fọlọ́wọ́n ọba mọ́, òun náà ládé, adé tasbih, òun náà ni subhanallah wíbẹ̀.
سبحان الله.
Wa bihamdihi.
وبحمده.
Adada khalqihi.
عدد خلقه.
Wa rida nafsihi.
ورضا نفسه.
Wa zinata arshihi.
وزنة عرشه.
Wa midada kalimatihi.
ومداد كلماته.
Ó di méjì. Tájù dùá, eléri àdúà tó jẹ́ adé àdúà, òun náà ni rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
Tájù listighfar ẹlẹ́kẹrin nù ni. Adé ìmọ̀ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Òun náà ni Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Akí àwọn àfáà wa ṣe wa Ahmad kọlọ̀nṣọ́ ẹ̀kọ́ aráfẹ́rakù ọlọ́mọdá mọ́sàbá mójútó yín.
Àmín.
Tájù lísìtì fáwọn náà ni. Tájù tàṣí pé mo fẹ́ máa wáṣọ́ lọ́dọ̀ Ọlọ́run tó fi gbẹ́rẹ́ tó fi lálàṣẹ ara rẹ̀. Ó wá ń fi òun fi kíní kan sí gbẹ́rẹ́ sórí. Àáké tú ohun wà ogbó tí ń parẹ́ ẹ̀jẹ̀ tí ó jáde lára rẹ̀. Tó ò fẹ́ pẹ́ kúnnú ni. Tájù tàhásì adé ìmọ̀ wásọ̀ òun náà ni la ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama wa huwa as-sami'ul 'alim. Kódà níbi tí tẹ́yọ̀ bá wí lẹ́ẹ̀mẹ́ta lálẹ́ nǹkan kò ní sí àti yóò fi jí.
Allah.
Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama wa huwa as-sami'ul 'alim. Ẹlẹ́ẹ̀kẹfà.
Allah.
Tájù tafriji al-kurab, ìwé kùn tí wọ́n fi máa ń lu gẹ́gùn ọ̀nà fún pé ẹlòmí ò mọ tí ó jẹ lálẹ́ báyìí nìsín. Ìwé kùn kan ní kí làwọn ọmọ yóò jẹ báyìí. Ẹlòmí júbe wo lásùbà ni kò jẹ́ káwọn ọmọ mọ̀ pé òun jáde tó pé kò ní nǹkan tí ó fi kalẹ̀ fún wa.
La ilaha illallah.
Nínú àwọn kúrọ̀bù ni ìwé kùn ní tí ẹ bá fẹ́ kú ọmọ ẹ̀ mọ́ sọ pé la ilaha illa anta subhanak inni kuntu minadh zalimin wí.
La ilaha illa anta subhanaka inni kuntu minadh zalimin.
Ra'su rahatil bal, ẹ̀mí rí o balẹ̀, àyà rẹ̀ sọ pọ́ká pọ́ká, o nífọ̀kànbalẹ̀. Tó bá fẹ́ nífọ̀kànbalẹ̀, alájàgbá ní sọ fún kó wọ́n sọ pé la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run dákun mọ́sà wọlé àwọn àti ìjánu sábà àwọn adé méje táwọn alájàgbá tí wọ́n ní ká kà fún yìí. Ọlọ́run dákun gbogbo tí ń jẹ́ ìwẹ̀kùn fún kálukú wa, Ọlọ́run dákun mọ́sà bá wa gbé kúrò.
Àmín.
Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀.
Àmín.
Inú ilé wa ilé ara àgbàjọ, Ọlọ́run dákun apádà sí Ọlọ́run dákun mọ́jọ wọbẹ̀.
Àmín.
Ọlọ́run dákun inú ilé wa yìí, Ọlọ́run dákun mọ́jọ dìtàkú láéláé.
Àmín.
Á lọ lè kéwu, Ọlọ́run dákun mọ́jọ pònú lé yìí láéláé.
Àmín.
Bàwá kẹ́ bàbá Olúwa, bàwá kẹ́ bàbá. Bàwá kẹ́ bàbá Olúwa, bàwá kẹ́ bàbá. Àlìjánnà Fìrìdàùsì ní ibùgbé bàbá wa. Àlìjánnà Fìrìdàùsì ní ibùgbé bàbá wa. Bàwá kẹ́
kẹ́ bàbá Olúwa, bá wa kẹ́ bàbá. Bá wa kẹ́ bàbá Olúwa, bá wa
Tí ìbá wélé yìí, àwọn àfọ́ra fọ́lọ̀ sọ̀rọ̀ nígbà mi láyè tó fi máìkì lẹ̀.
Fìrìdàùsì ní ibùgbé bàbá.
Àmín Àlìjánnà Fìrìdàùsì.
Ibùgbé bàbá.
Bàbá tábùtù yọnú rẹ̀ jẹ́ǹkì bàbá. Bàbá tábùtù yọnú rẹ̀ jẹ́ǹkì bàbá. Àtàwọn àtàfà wọn tájúlì àdábì. Àtàwọn àtàfà wọn. Ẹjá àjọ wí bá wá kẹ́ bàbá Olúwa.
Bá wa kẹ́ bàbá.
Ṣéhù Kàmálì bá wá kẹ́ bàbá Olúwa bá wá kẹ́ Àlìjánnà Fìrìdàùsì ní bùgbé bàbá.
bàbá.
Àmín Àlìjánnà Fìrìdàùsì.
Ibùgbé bàbá.
Tẹ̀bí tará dọwọ́ rẹ̀ màrá wọn láre. Àtàrà tẹ̀bí dọwọ́ rẹ̀ màrá wọn láre. Màtújọ́ bàbá Olúwa asọ́rọ̀ ìsìlámì. Màtújọ́ bàbá Olúwa asọ́rọ̀ ìsìlámì.
Báwa kẹ́
Akẹ́ bàbá wa Jáǹkàdì, ahlan wa sahlan. Báwa kẹ́ bàbá Olúwa, báwa kẹ́ bàbá. Àlìjánnà Firdausi ní bùgbé bàbá, àmín.
Àlùjánnà Firdausi ní bùgbé bàbá.
À ń kí bàbá kó dìgbà ó ṣe òdòjú àlá. À ń kí bàbá kó dìgbà ó ṣe òdòjú àlá. Fọ̀túbà fọ̀túbà li Sheikh Kamali. Fọ̀túbà fọ̀túbà li Sheikh. A ò rí bàbá mọ́.
Báwa kẹ́ bàbá Olúwa, báwa kẹ́ bàbá. Báwa kẹ́ bàbá Olúwa, báwa kẹ́ bàbá.
Àlìjánnà Firdausi ní bùgbé bàbá, àmín. Àlìjánnà Firdausi.
Ní bùgbé bàbá.
Ọba Olúwa, Àlìjánnà Firdausi ní bùgbé bàbá. Àlìjánnà Firdausi.
Ní bùgbé.
Àtẹ̀bí àtàrà Àlìjánnà Firdausi.
Ní bùgbé bàbá.
Báwa kẹwàá Àlìjánnà Firdausi.
Ní bùgbé.
Ṣéhùn Násọ̀fíù Àlìjánnà Firdausi.
Ní bùgbé.
Ìmáàmù Sùlítọ́nù.
Àlùjánnà Firdausi ní bùgbé.
Jẹ́nẹ́rà Rashidi Àlìjánnà Firdausi. Dákun bá wa kẹwàá.
Àlùjánnà Firdausi ní bùgbé.
Ṣéhùn Ahmadu Àlìjánnà Firdausi. Ìyá ilé ọ̀wá.
Àlùjánnà Firdausi ní bùgbé.
Ìyá wa lábàtà Àlìjánnà Firdausi. Olóòtú owó Àlìjánnà Firdausi. Dákun bá wa kẹwàá Àlìjánnà Firdausi. Má ṣe jẹ wọ́n níyà Àlìjánnà Firdausi. Má ṣe fìyà jẹ wọ́n Àlìjánnà Firdausi. Gbogbo òkú wa pátá Àlìjánnà Firdausi. Dákun bá wa kẹwàá Àlìjánnà Firdausi ní bùgbé bàbá. Àlìjánnà Firdausi ní bùgbé Bismillahi kul huwallah.
bàbá. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Tó àwọn bàbá Alájí àgbà wọ́n ní Àti ìjánu sábà tí àwọn bàbá wa Jáǹkàdì, Allahu akbar, Allahu akbar.
حياته.
Wọ́n ní àti ìjánu sábà tí wọ́n ní kàfá àwọn jàmáà ni wọ́n ní pé kí n tún rìpítì lẹ́ẹ̀kan sí. Àwọn bàbá wa the Grand Kadi, Ọlọ́run dákun, àlékún sọ Ọlọ́run, Ọlọ́run dákun sábà fi sọ yín.
آمين.
Àti àbò Ọlọ́run, Ọlọ́run dákun sábà dábọ̀ ẹ̀bùn yín.
آمين.
Àwọn adé méje. Àwọn ìyá wa lẹ́jẹ́ àgbà, akramakumullah. Ọlọ́mọsàjá rí yín pẹ́. Àwọn adé méje táwọn bàbá ní kákà. Àkọ́kọ́ ni pé tájù díkìrì, adé ìdákọ̀ Ọlọ́run, tí èèyàn rántí Ọlọ́run, èèyàn ń dákọ̀ Ọlọ́run, òun náà ládé. Kí wá ládé ìdákọ̀ Ọlọ́run? Ni pé la ilaha illallah. Wọ́n ní a wí bẹ́ẹ̀.
لا إله إلا الله.
Wahdahu la sharika lahu.
وحده لا شريك له.
Lahul mulku.
له الملك.
Wa lahul hamd.
وله الحمد.
Wa huwa ala kulli shay'in qadir.
وهو على كل شيء قدير.
Adé àwọn àdìkáwì wọn. Tájù tẹ̀síbíhì náà mẹ́. Adé ìfọ́ Ọlọ́run ọba mọ́, mo fẹ́ fọ́ Ọlọ́run mọ́, mo fẹ́ fọ́ Ọlọ́run mọ́. Èyí tó jẹ́ adé wọn, tó jẹ́ eré wọn, òun náà ní pé subhanallah, wọ́n ní a wí bẹ́ẹ̀.
سبحان الله.
Wa bihamdihi.
وبحمده.
Adada khalqihi.
عدد خلقه.
Wa rida nafsihi.
ورضا نفسه.
Wa zinata arshihi.
وزنة عرشه.
Wa midada kalimatihi.
ومداد كلماته.
Gbogbo ìfọ́lọ́wọ́n ọba máa ti ń bẹ, eléyìí ní àkórí gbogbo wọn. Tájù dùá, mo fẹ́ ṣàdúà ní ẹ fún mi ládùá, èyí tó jẹ́ eré wọn, tó jẹ́ adé wọn.
Òun náà lèyí tálàjì àgbà fún gbogbo jẹ̀mọ́ ní wà sí pé Rabbana atina wa fil akhirati hasana wa qina adhaban. Ẹjá wí Rabbana atina fid dunya hasana wa fil akhirati
حسنة وقنا عذاب.
Mo wá ti jiyàn kan gbá, mo ti bó kété bí Ọlọ́run, mo fẹ́ túbá. Tájù lè ṣèdèfà, èyí tó jẹ́ eré gbogbo wọn, tó jẹ́ adé gbogbo wọn ni tá à ń pè ní sayyidul istighfar. Ó ní Allahumma anta rabbi, ẹ̀rí ẹ̀.
اللهم أنت ربي.
La ilaha illa anta.
لا إله إلا أنت.
Khalaqtani.
خلقتني.
Wa ana abduka.
وأنا عبدك.
Wa ana ala ahdika.
وأنا على عهدك.
Wa wa'dika.
ووعدك.
Mastata'tu.
ما استطعت.
Abu'u laka.
أبوه لك.
Bi ni'matika alayya.
بنعمتك علي.
Wa abu'u bi dhanbi.
وأبوه بذنبي.
Faghfir li.
فاغفر لي.
Fa innahu la yaghfiru dhunuba.
فإنه لا يغفر الذنوب.
Illa anta.
إلا أنت.
Ẹlẹ́ẹ̀karùn-ún, tájù tàhásì, ìsọ Ọlọ́run àti àbú Ọlọ́run, àwọn nǹkan tí èèyàn máa fi ń tọrọ sọ́lọ́dọ̀ Ọlọ́run, èyí tó jẹ́ adé wọn, tó jẹ́ àkòrí gbogbo wọn, òun náà ni pé bísímìláhì, ẹ̀rí bẹ́ẹ̀.
بسم الله.
Alladhi.
الذي.
La yadurru.
لا يضر.
Ma'a ismihi.
مع اسمه.
Shay'un fil ardi.
شيء في الأرض.
Wala fis samaa.
ولا في السماء.
Wa huwa as-sami'ul 'alim.
وهو السميع العليم.
Ẹlẹ́ẹ̀kẹfà, tájù tafrijil kurab, àwọn ikùn ìbànújẹ́ tí wọ́n bá fẹ́ kó kò fún yàn. Ìta máa wí ni tí ànábì wa Yunus tó wí nínú ẹja. Wọ́n ní pé la ilaha illa anta.
لا إله إلا أنت.
Subhanak.
سبحانك.
Inni kuntu minadh dhalimin.
إني كنت من الظالمين.
Ẹlẹ́ẹ̀keje tó jẹ́ ìparí ẹ̀, ráṣùrọ̀ àtìlìbáàlì, ìfọ̀kànbalẹ̀. Ẹlòmíì bíbí ń dá láàmú, àyà rẹ̀ sọ kìkìkì látara kí lọ mọ́ jẹ àbí gbèsè tó fẹ́ tó ń bá fẹ́ kọ́kàrí ó balẹ̀. Ká má jí mi gbé, ká má jọ ọmọ mi gbé, kọ́lọ̀ kó sọ mí. Ní tó mọ̀ wí nàní la haula wala quwwata illa billahil aliyyil azim. Wíbẹ̀.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi
رب العالمين.
Àwọn alájàgbà wọn ní ká ní Allahu Akbar.
Allahu akbar.
Ní Allahu Akbar.
Allahu akbar. Allahu akbar kabira.
Wọ́n ní àfáà Sheikh Abdulrazak
أدام الله حياته.
Musa Ajíkòbí
أدام الله حياته.
tí wọ́n bá wa sọ̀rọ̀ náà nírọ̀lẹ́ yìí. Àwọn bàbá ní àlùbáríkà náà, Ọlọ́run máṣàjé tún máa lékún sí dáadáa.
آمين.
Wọ́n lálùbáríkà náà, Ọlọ́run jó máa lékún sí dáadáa.
آمين.
Wọ́n lálùbáríkà náà, Ọlọ́run jó máa lékún sí dáadáa.
آمين.
Wọ́n ní lápapọ̀ gbogbo wa, a ṣe Suratul Kawthara fún àfáà wa Sheikh Abdulrazak Ajikobi. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Ẹ jòkó lẹ́gbẹ̀ẹ́ Grand Kadi báyìí. Ayé mi ní, ayé mi ní, ẹ jòkó mẹ́. Inú oore tọ́lọ̀ ń ṣe fún wa ní ará àgbàjì ni. Àáfàá wa Muhammad Kamil Ahmadu Alaye.
أدام الله حياته.
Nígbà tí wọ́n ń ṣe wáàsí ní àná, ta ní fowó ṣe gbé wọn púpọ̀ lánàá ni wọ́n sọ gbogbo ohun tó yẹ kí wọ́n sọ. Ọlọ́run sì ṣoore fàlàjì àgbà púpọ̀. Àáfàá wa Abdulrazak Ajíkòbí tí wọ́n ṣe wáàsí fún wa ń rọ̀lẹ́ yìí, inú táwọn ó máa fi ṣe fáàrí, wọ́n ṣàlájì àgbà gan-an fúnra wọn. Wọ́n ṣàlájì àgbà níjẹta. Bẹ́ẹ̀ mi ṣe máa ń kàánù máa bẹ̀rẹ̀ pé àlájì àgbà tí ò ní ní nínú. Wọ́n ṣàlájì àgbà níjẹta, wọ́n sin àlájì àgbà lánàá, wọ́n sì ń sin àlájì àgbà ní òní.
Sísì tẹ̀ ń sàn Alájí àgbà tòní, ọlọ́mọ tí jó tán o.
Àmín.
Ẹ̀mí bàbá Alájí àgbà tòní, Ọlọ́run yóò gùn.
Àmín.
Ẹ wá wò ó, inú tí wọ́n wá tọ́lọ̀ ń wá ní kí bàbá ó sọ fún wa lánàá pé bó bá di lọ́la ẹ wá pàdé rẹ̀, ó sì ní tí ó sọ fún wa. Ẹlòmíì ó wàá rò pé bóyá bàbá ń skóòpù wa ni. Bàbá Alájí àgbà tòní, èmi máa wí máa nírú wọn náà máa Alájí àgbà ò sí. Ẹni tí ó sì ní bàbá rẹ̀ rí bàbá tèmi sálàkọ́ bí Alájí àgbà, bàá mi làkọ́ bí Alájí àgbà, ó sì lè sọ yí pé bó o ní ó wàá mọnú ilé wa ju èmi gangan lọ. Yìí sì máa wí máa ní ìyá tó gbé Alájí àgbà tòní, Aisha ni wọ́n ń jẹ́. Alájí àgbà sì ń jẹ́ Muhammadu. Anẹ́bì tọ́lọ́ sì fi sẹ́rán Muhammad ní ń jẹ́. Ìyàwó rẹ̀ tó jẹ́ rí gbogbo nǹkan, Aisha ní ń jẹ́. Bẹ́lẹ̀ yìí wò bá wá tó, bẹ́yìí wò bá wá tó, Alájí àgbà, ìyá wa Khadija, àwọn àkànbẹ ní ìsìn yìí, èmi ní ìsìn bàbá sọ wá sọ mí Kamaludin, èmi ń jọmọ Àdíjá, ń jẹ́ bàbá Àdíjá. Bàbá tó ní ilé lẹ́yìn àmẹ́mí ní ìsìn, èmi ń jẹ́ ọmọ Àdíjá, bàbá Khadija. Kódà mo tún bí ìyẹn lẹ́ja, inna fil haqqi rijalan.
Inna fil haqqi rijalan.
Pẹ̀lú ògbó Ọlọ́run, gbogbo wa lọ́la á ṣe é náà ṣe náà fún Abdulrazak.
Akhlafu lillahi bala.
Ó lè wọ́dà Alájí àgbà kó sàbámà. Alájí àgbà èsì fún yẹn ní ìkankan wọn èèpo lówó oògùn àdúrà náà ni. Ẹ wo ọjọ́ táwọn Alájí àgbà ti nákàlí gbogbo ń tá àáfàá wí fún wa ń rọ̀lẹ́ yìí. Ẹ wá àáfàá wa kó papọ̀ fún wa. Kí ló tún kù tó fẹ́? Pẹ̀lú ògo Ọlọ́run, Sheikh Abdulrazak, nítorí ẹni ẹ jòkó lọ́dọ̀ Grand Cardinal, ẹ jẹ́ kí àdúrà náà ó tẹ̀ mí lọ́wọ́, àó wàá tẹ̀ ẹ́ jáde, a sì kó kọ yín sí gbẹ̀yìn lẹ fún jàmá. Ẹ Alájí àgbà kọ́ àtàlájí àgbà ń bẹ pẹ̀lú ògo Ọlọ́run, 1,000 copies rẹ̀, courtesy of Sheikh Safiullah Kamaludin Islamic Foundation. Lọ́la gbogbo ẹni ó bá wá bí yóò rí gbọ́, yóò sì rí gbà. Mọ́ wà kẹ́kẹ́ mí káàkiri mọ́.
Fil haqqi rijalan.
Ètò jẹ́ Alájí àgbà rí báyìí. Òun rèé o.
Lillahi bala.
Lọ́sọ̀gbọ̀ tá a ti ń bọ̀ ní ìsìn, èmi ṣẹ̀ṣẹ̀ ń darí Òṣogbo bọ̀ ni. Bàbá Grand Kadi ń darí Ìṣàárẹ̀ bọ̀.
Inna fil haqqi rijalan.
Ìtàlájẹ́ àgbà ṣe àti ìjẹta tọ́kílẹ̀sì táwọn bàbá yìí ṣe.
Akhlasu lillahi bala.
Àlọ́ṣe wà sí ìtakùdí mọ́ wá ní ìjòkó. Ó tọ́nà mẹ́ta tá a ti lọ ṣe wá sí, ó ti rẹ̀ mí. Mo wá ní kémi ó jòkó ṣe wá sí ní ìtakùdí mọ́ láyè tí wọ́n ti bí ìyá Alájí àgbà.
Akhlasu lillahi bala.
Ṣebí ìyá kí ìyá kan ló bí ọmọ kọ́mọ kan tọ́mọ kọ́mọ fi ń dàdúgbò rú.
Haqqaqu shaykha al-kamala.
Ìyá dáadáa ló gbé Alájí àgbà láfi ń rí gbé káàkiri.
Annahu taba qisola.
Ní ṣẹ̀ṣẹ̀ máa wá lọ wo ní íńtánẹ́ẹ̀tì pé mo bímọ, mo fẹ́ sókọ ọmọ láwọn ìyá tí wọ́n ìtànú ilé, táwọn bàbá ètí ìtànú ilé bá ṣe máa sọ́kọ̀ òun lọ.
Khafa.
Àbá Abdulrasaq, bàbá Alájí àgbà ní àpadà síbò nípa yín láíláí.
Khassahu hubban jalala.
Bàbá ní àṣẹ ilé àti ẹ̀nàfà àfà Abdulrasaq, Ọlọ́run dákun, ẹ̀ tí ì jẹ́ o, ẹ̀ tí ì jẹ́ o, Ọlọ́run yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àmín.
Bisimilahi inna àtẹ̀yìnà.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àmín.
Gẹ́gẹ́ bí ìṣe bọ̀dá wa àgbà níyì, ìyá níyì, bọ́lọ́hun ṣe máa ṣe ń gbà mí nu. Bẹ́ẹ̀ ǹjẹ́ ẹ̀ tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ òun ni wípé ẹlòmíì ń bẹ bó bá dé wọn ní forúkọ rẹ̀ pè yẹ́ ẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ bí nìsín àfowókọ wọn pe àwọn màmá wa nulẹ̀. Irú grand card nìsín àpè ya làtí ìyá nkárá là máa pé.
Yankara.
زد رحمتك.
Ìbọ̀ ánà fún mi lọ. Generation tiwa ni wíṣà tí ní kọ́sà.
زد اللهم
Kọ́dà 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 bọ̀dá wa tó nílé ìyá kàwú.
رحمتك عظيمة على شيخ اللبيب المستقيم.
Àmọ́ bọ̀dá wa níyì, Ọlọ́run ní káwọn ìyá níyì náà ni. Kódà àti ẹ̀ mọ̀ pé wọ́n bí rámọ́, a mọ̀ pé wọ́n bí ẹ̀gbọ́n mi dé fún ọlẹ́gbọ́n lónìí. Mo ti fún ọlẹ́, mo ti dẹ̀gbọ́n.
على المفتي كمال أبي وشيخي.
Mo ò fọwọ́kọ tèmi pé ìyá tèmi náà ìyá Síkírá ni. Kí ló ṣe mọ́mọ́ yẹn tó gbókọ̀ ìyá mọ́ mi lọ́wọ́ kẹ̀?
كمال الدين ذي خلق عظيم.
Bọ̀dá wa níyì, alájà wa pòfẹ́sọ̀, Ọlọ́run sọ̀rọ̀ fàlàjì àgbà púpọ̀. Gbogbo ń kálukú ẹ dákun bẹ́ẹ̀ yóò bá tò mọ́, kó mẹ́ni ó tò mọ́. Kó mẹ́ni ó tò mọ́. Àfáà wa kan bẹ Ajá Brazaki ó máa rántí ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ sọ̀rọ̀ náà fún mi. Ọ̀kan nínú àwọn ẹ̀jẹ̀ ya wa níyì tó lọ, tóun sọmọ ìyàwó wá sí táfi àfáà wa Bẹ́ẹ̀kì. Ọ̀dọ̀ bàbá wa àgbà lágége làwọn ti kéwú. Ọmọ wọn wá kéwú lọ́dọ̀ wa ń bì yìí. Wọ́n wá ní à ilé náà ló wà, kódà mo sun ní àlàjì àgbà, èmi ni mo tẹ̀ láǹtí wá. Wọ́n ní kódà mo lọ ànsárù, àfáà wa Bẹ́ẹ̀kì, mo lọ ànsárù látara pé wọ́n sọmọ ìyàwó, àwa kan fẹ́ ìyàwó nìsín ni wọ́n fa àwọn ọmọ tẹ̀lé wọn mọ́. Ó ń bọ̀ fi sí nílé àfáà yìí, wọ́n fọmọ tẹ̀lé ìyàwó kan ní ìsìn, àwọn ẹbí rẹ̀ ní ó máa sanwó rẹ̀. Ọlọ́run dákun, mọ́sàbá wa kẹ́yà níyì, ìyá bọ̀dá wa níyì, alájà wa Rahma, àáfàá wa Mọ́fọ́lọ́hún sọ, àti gbogbo tí ń jọmọ Àlájí àgbà pátápátá ló kọ wa fún àáfàá wa Abdulrazak Ajíkòbí tí wọ́n ṣe wá sí lónìí. À nítorí wípé ọmọ kéwú àáfàá náà 20,000 gẹ́gẹ́ bá a ṣe máa ṣe.
Allahu akbar.
Tó bá wá di lọ́la láago 10 lábẹ̀rẹ̀ fìdáwò insha Allah, ká wá pàdé àáfàá wa àgbà Ayára
Damallahu hayatahu.
Níbí yìí lónìí. Ọlọ́run àbíọ́, bó bá di páyé kan bá ń bẹ téèyàn ó bá tó tún wa, dákun má já wa nù lé yìí o.
Àmín.
Ọlọ́run má já wa nù lé yìí o.
Àmín.
Ọlọ́run má já wa nù lé yìí o.
Àmín.
Bàbá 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 òun ò sáyé wá. Àwọn bàbá tí wọ́n tún wá ṣẹ́kù fún wa yìí tí wọ́n jáde lára bàbá, àwọn náà ò sáyé wá.
Alhamdulillah.
Kódà wa tá a jẹ́ ọmọ ọmọ yìí third generation, ẹ wo Àlájì àgbà ṣe sọ wá di, wọ́n tètè so wa mókè.
Alhamdulillah.
Ó wá dàbí ìgbà tó já sí wípé gẹ́gẹ́ bí bọ̀dá mi ẹnjìnìà Musa registrar, bàbá kàlọ́tà bá kàbọ̀ ọ̀dọ̀ wọn là máa parí ẹ̀ sí. Wọ́n bá bẹ́ẹ̀ mi lónìí, àfi ká máa fi tẹnì kọ̀ọ̀kan àwọn pé orúkọ tèmi ni Muhammad Kamaluddin Sọfiyulai Kamaluddin Habibulai Musa Ali Adabi. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ wá fẹ́ rántí Musa òun mọ́ débi tá a rántí bàbá wa Habibullah, àwọn ń gbé látọ̀dọ̀ Àlájì àgbà. Nígbà tí ìyá wa Khadija dá púpọ̀, táníyàn wọn dá pẹ̀lú ọkọ wọn, ẹ wá wo bó ṣe rí lónìí. Àwa wá ń jẹ́ third generation, àwa débì kan wọ́n láwọn Àlájì àgbà dé, àwọn oko táwọn bàbá yìí ti pa kalẹ̀, àwa kan sáà ń jẹ́ lọ ní láì ṣiṣẹ́. Ọlọ́run dákun jẹ́ àjẹ́ pẹ́.
Àmín.
Ẹ sáámi fún wọn èèyàn ọmọ kí ó ṣe báyìí náà jẹ.
Àmín.
Àbá Kamilu sà láwọn ará búrẹ́dì lọ́lànà àwọn òsanwó. Lọ́dọ̀ ìyá wòlíì, wọ́n ra búrẹ́dì, wọn ò sanwó. Alọ́wọ́ àṣìkan, màálìmù bẹ́ẹ̀. Wọ́n ní, ha, Ọlọ́run ló mọ iye owó ilé kéwú tá a jẹ, tá a sọ fàlàjì àgbà. Wọ́n kọ́ wá ò báyìí ní pé tí ò bá ṣe pé bàbá bá ń bẹ́ ń kalẹ̀ ní gbogbo ilé kéwú tó jẹun, àwọn tá a gbà dé. Wọ́n sì ń jẹ́ dì sí. Èrè là ń sọ lé kéwú. Wọ́n ń jẹ́ dì sí. Ẹlòmí ó sọ pé àwọn alájà àgbà ṣe bẹ́ẹ̀. Ah, Ọlọ́run dákun, mọ́sà wọn bá kí alájà àgbà lọ.
Àmín.
Kí ló onísídí, kí ló wí? Kámọ̀ lọ́dọ̀ bàbá.
رحمتك العظيمة
Àlékún àánú rẹ̀.
على الشيخ اللبيب المستقيم.
Ṣé ìyá ló mọ̀ pé gbogbo àwọn grand card yìí wọ́n ti jẹ́ ó wà hò rí? Ó wà hò. Bàṣìbóṣà á jẹ ìyá ń Káìrò fá. Àwọn ìyá táwọn jẹ kù àwa náà jẹ, àwọn ọmọ tí ń bẹ ń Káìrò ní ìṣó jẹyà, àmọ́ ti dọ̀rọ̀ ní ìsìn. Dákun Ọlọ́run, má sábà ṣàlékún kẹfà Àlàjì àgbà.
Àmín.
Ẹjẹ́ àmọ́ lọ́dọ̀ bàbá. Ànàkùnmọ̀lá. Àwọn bàbá Àlàjì àgbà wọn la dúpẹ́ fún Ọlọ́run, wọn ní kí gbogbo ó wí bẹ́ẹ̀. Alhamdulillahi Rabbil Alamin. Bàbá ní ní àná, wọ́n láwọn ń sọ fún wa lánàá pé bá a bá pàdé lónìí, ẹ wàá gbọ́ ògidì ọ̀rọ̀. Èyí tí ó tún ṣe gbogbo aláǹfààní gẹ́gẹ́ bí àwọn aṣáájú ti ṣe é. Wọ́n ní bẹ́ẹ̀ bá wà ń bí ń jẹ̀ta tẹ́ wà ń bí lánàá tẹ́ wà ń bí lónìí, ẹ rí wípé kò sásàdánù gbogbo ọ̀rọ̀ náà. Àwọn bàbá nínú àwọn dùn púpọ̀.
Àwọn ọmọ ẹgbẹ́ ṣíṣe 1,000 kọ́pì àwọn àṣàyàn àdúrà.
Bàbá ní inú àwọn dùn ipe àdúà tí àáfàá wa Abdulrazak Ajíkòbí tí wọ́n fi ta gbogbo jàmáà ní ọrẹ àti wá gbé pé pẹ̀lú ògo Ọlọ́run 1,000 copies rẹ̀ yóò jáde lọ́la, tá a sì ha fún gbogbo èèyàn pé má wulẹ̀ tún máa lọ bẹ́nì kankan mọ́, ìwọ náà pọ̀ lọ́hùn rẹ̀ direct. Bàbá ní ṣe bọ́lọ̀ ní á pè òun direct, kò ní á pa ọ̀dọ̀ ẹnìkan dọ́dọ̀ òun.
Ìgbàgbọ́ kéré là fi ń ronú sẹ́lòmíì.
Bàbá ní ìgbàgbọ́ wa tó kéré ní mú wa ronú sọ́dọ̀ ẹlòmíràn.
Súnmọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìwọ náà súnmọ́.
Bàbá ní bá a bá ronú pé lágbájá súnmọ́ lọ́hùn, ìwọ tó ronú pé èèyàn kan súnmọ́ lọ́hùn, ìwọ gan fúnra rẹ̀ o súnmọ́ lọ́hùn.
Wáàsí tí àfáà wa tí
Bàbá ní wáàsí tí wọ́n ṣe,
tó dùn mí díẹ̀.
Wọ́n ní ó dùn àwọn díẹ̀. Bàbá láwọn ò sí níbí yìí láti bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ àwọn àlájá àgbà tí wọ́n tún ṣe ká lọ. Bàbá níbi táwọn lọ náà,
Tó ṣe tó yẹ kí gbogbo wa ó lọ ni.
Wọ́n ní gbogbo wa tá a wà ń jòkó yìí ló yẹ ká wà ń bẹ̀ náà.
Bọ̀dá wa bọ̀ bàbá yín.
Wọ́n ní bàbá wa.
Níbo ló ti jáde?
Wọ́n ní níbo ni wọ́n ti jáde?
Ilé Balógun Ajíkòbí nìyá.
Wọ́n ní bàbá wa Àlájì àgbà lánàá tí a torí wọn jòkó lónìí látara ìyàwó wọn. Níbo gan-an làwọn ti jáde? Èé ní Mọ́kà kó mọ̀ ní Mọ̀dínà. Bó bá já sí pé Mọ́kà wọn la wà yìí, angle 90 náà ni ó straight ilé bàbá Balógun Ajíkòbí, òun ni Mọ̀dínà wọn.
Àwọn náà ń ṣe wáàsí ńbẹ̀.
Wọ́n ní ìmọrírì ìyá wa yìí, àwọn náà ní ìjòkó wà sí kan tí wọ́n ṣe ń bẹ̀.
Mo sì ti ṣàdéhùn wípé lógo Ọlọ́run yóò wá bẹ̀.
Àwọn sì ṣàdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run àwọn ó débẹ̀.
Kódà bó bá ṣe pé ìṣẹ́jú 2 àbí 3 nínú.
Kódà bí n bá ní pé bàbá ò bá nílò jù ìṣẹ́jú 5 lọ, àwọn ó yọjú síbẹ̀.
Ohun tó fà á tí ẹ fi tí fi jókòó.
Bàbá ní tó fà á táwọn fi pẹ́ díẹ̀ káwọn tó dénú, àwọn kọ́kọ́ lọ ibẹ̀ alọ́lé àná wa.
Àmọ́ mo dúpẹ́.
Bàbá láwọn dúpẹ́.
Mo bá ń tó rẹwà nínú wáàsí.
Wọ́n ní in tó rẹwà nínú wáàsí làwọn bá.
Mo sì dúpẹ́ pé Ọlọ́run tún kún mi nímọ̀.
Wọ́n ní àwọn tó dúpẹ́ pé Ọlọ́run tún ní káwọn tún ṣàlékún ìmọ̀.
Ọgbọ́n.
Àlékún ọgbọ́n.
Híkímọ̀.
Àlékún híkímà.
Níbi wáàsí tí mo gbọ́ bó ti lọ.
Lẹ́nu díẹ̀ táwọn bá ní èyí táwọn tún gbọ́hùn gan-an, àmọ̀ dúpẹ́ o.
Ó wọ láǹfààní Tí àwọn tí ó tó fún wa yìí.
Wọ́n ní kọ́lọ́hun wọn láǹfààní àwọn àdúrà tá a fọ́ wá fún wa yìí.
Ọlọ́run mọ́sàájá lè máa ṣe é.
Wọ́n lọ́lọ́run dákun mọ́sàájá lè máa ṣe é.
Àmín.
Kó fi jásípà ní fi gbàgbé Ọlọ́run.
À ń lọ dì mọ́yàn.
Wọ́n láàlọ́ dì máyàn.
Kó ṣe nǹkan kan fún wa.
Pé kó ṣe nǹkan kan fún wa.
Yóò jẹ wá ni.
Wọ́n ní ẹni náà ó jẹ wá ní ẹni ó lè gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run tó ẹni tí ó nídìí nǹkan ò sí, ẹni ara ń họ tára ń hún ló mọ ibi tí ó ti họ ara ẹ̀. Wọ́n lá dúpẹ́.
A ti ṣe iná àti iná fàfà o.
Wọ́n ní iná àti iná kálíkà òsára tá a máa ṣe fóníwàásí àti ṣe.
Ọlọ́run kó wá wọlé àwọn bàbá náà.
Wọ́n ní kọ́lá mọ́ṣà wọlé àwọn bàbá wa Àlájí àgbà. Kó dákun àlùbáríkà fún àwọn Ajíkòbí Ọlọ́run yóò pọ̀.
Àmín.
Wọ́n lá dúpẹ́ fún yín púpọ̀.
Ní ọ̀la.
Wọ́n ní ní ọ̀la.
Láago 10.
Láago 10 àárọ̀.
Ọlọ́run ọba mọ́sàájá ká lè pọ̀ jù báyìí lọ.
Wọ́n ní Ọlọ́run kó sọ ẹ̀mí wa kó ní gbogbo wọn lè pọ̀ jù báyìí lọ.
Àmín.
Wọ́n látẹni á pè àtẹni tá a pè
Ẹni tá a pè. Tó ń kálukú ní ó pàdé ní ìlú.
tí gbogbo wọn jọ pàdé ní àyín lọ́la.
Ẹ ṣá ṣe gbogbo nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ní ẹ dákun ẹ já ṣe gbogbo nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Nínú politics àwọn bàbá.
Nínú àwọn mẹ́rìírí àdámọ̀ àwọn bàbá wa Àlájí àgbà.
Fún nǹkan tó ṣe nǹkan rí.
Wọ́n ní bàbá kì í kánjú ṣe nǹkan.
Gbogbo ẹni tó bá pọ̀ sí wọn.
Wọ́n lẹ́ni ó bá kọ̀ṣẹ̀ bàbá.
Ó mọ̀ ráyé wá.
Wọ́n ló mọ̀ ráyé wá. Béèyàn bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó fi jọ bàbá wa Àlájí àgbà, wọ́n ló ráyé wá.
Allah ta'ala.
Wọ́n ní bó bá di lọ́la.
Bí àwọn àlejò bá ń dé.
Wọ́n ní báwọn àlejò bá ń dè.
Tí wọ́n bá sì jókòó.
Tí wọ́n tó ojó nílé bá jókòó.
Tí wọ́n bá rí pé òun ò ráyè jókòó.
Torí gbàlejò ráyè jókòó. Wọ́n ní ìwọ tó ojó nílé fún àlejò láyè.
Nígbà ọba ṣe gbogbo tá a bá ṣe gbogbo tá a ṣe.
Wọ́n láwa là ń gbàlejò, báwọn àlejò bá lọ tán yóò kàwé nílé. Àwa náà ni ó wàá kù wá kura wa, á sì bí inú ojú tó mú wa wá. Wọ́n ní gbogbo tá a bá ṣe ládùúrà lọ́la yìí. Wọ́n lọ́lọ́ mọ́sáfà àlùbáríkà sí kó fi bá wa ṣe ìkẹ́, ìgẹ̀, àánú, àforíjì fún ìyá wa tó lọlé àti gbogbo àwọn tí wọ́n lọ bá. Ọ̀là dúpẹ́.
Òun kọ́ ló ṣáájú.
Wọ́n ní òun kọ́ ló ṣáájú.
Àwọn kan ló ṣáájú ẹ̀.
Wọ́n ní ìyá wa yìí kọ́ ni àkọ́kọ́ tó kọ́kọ́ lọ, àwọn nǹkan bẹ táwọn náà ti lọ tó ti wà lọ́hùn-ún.
Àmọ́ lílọ ti ìyá wa yìí.
Wọ́n ní àmọ́ lílọ ti ìyá wa yìí, wọ́n ló yàtọ̀.
Èyí ọmọ ẹlẹgbẹ́ nǹkan
Wọ́n láwọn ọmọ àwa la gbé nǹkan rù.
Wípé èèyàn sẹ́yìn ìyá.
Pé kéèyàn ó sẹ́yìn ìyá.
Ìyá àkọ́kọ́ tó kọ́ sẹ́yìn.
Wọ́n ní ìyá àkọ́kọ́ tá àkọ́kọ́ sẹ́yìn rèé.
Lógo Ọlọ́run.
Wọ́n ní lógo Ọlọ́run.
Ní gbogbo àwọn ìyá
Gbogbo àwọn ìyá wa tí wọ́n ṣẹ́kù fún wa pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí gúngún àtàláfíà tó nara tán, Ọlọ́run bá fi sọ̀rọ̀ ìta fún yín, kò ní tìjú ó yá báyìí.
Àmín.
Oníwájú òní gbẹ̀yìn, ẹlẹ́yìn òní gbáwájú.
Àmín.
Wọ́n ní tí wọ́n ń pè ní ìfọwọ́sowọ́pọ̀, ìṣọ̀kan, ìṣọ̀kan.
Ìṣọ̀kan. Òun lélẹ̀.
Wọ́n lóhun lélẹ́yìí.
Ẹni tí èso ọmọ inú ilé.
Ẹni tí èso ọmọ inú ilé.
Tó wá sí ilé.
Tí wọ́n wà ń bí yìí lónìí.
Ẹ̀kọ́ kan tó kọ́ ni.
Wọ́n ní àátún máa ká ẹ̀kọ́ kan náà nù pé àá àbẹ́ẹ̀rí níjẹ̀rin bí Àlàjí àgbà ṣe wà ní níjẹta kò yí padà, lánàá kò yí padà, lónìí kò yí padà, lọ́la kò sì ní yí padà.
Kálukú bá mú ilé wọn bá a ti ṣe múlé ará àgbà.
Wọ́n ní bó ń kálukú bá pàtàkì ilé wọn bá a ṣe pàtàkì ilé bàbá Àlàjí àgbà.
Dájúdájú àní lọ́mọkọ́mọ ní ilé.
Wọ́n ní gbogbo lé ní ọ̀sẹ̀tù, kò ní sọmọkọ́mọ, kò ní síjà. Wọ́n la bí Ọlọ́run.
Bá mójútó ìlú Ìlọrin.
Gbogbo ilé ẹnìkọ̀ọ̀kan wa, àdúgbò ẹnìkọ̀ọ̀kan wa, ìlú Ìlọrin, orílẹ̀-èdè wa, Ọlọ́run dákun mọ́ sábà mójútó.
Àmín.
Àfi ọlá ìjọ kan ṣoṣo ọlá rẹ, ìjọ kan ṣoṣo Ọlọ́run rẹ, a fi bẹ̀rẹ̀ Ọlọ́run.
Gbogbo bá a ti ṣe péjọ yìí.
Gbogbo wa bá a ṣe péjọ yìí.
Ọlọ́run ṣàdá wa lóhùn.
Gbogbo tó ń kálukú wá gbé débì ní bùkátà tá à ń rawọ́ rẹ̀ sọ́lọ́hun, Ọlọ́run mọ́sà dá wa lóhùn, mọ́sà bá bí ẹ̀.
آمين.
Wọ́n lè ṣe é, wọ́n lè dúpẹ́ fún yín. Ọlọ́run bá dúpẹ́ fẹ́nìkọ̀ọ̀kan yín, ẹ ṣeun. Ìyá wa, ìyá Aisha, ìyá níyì tí wọ́n ta torí wọn jòkó. Wọ́n là bẹ́ẹ̀ dákun Ọlọ́run. Ẹ̀bẹ̀ lọ̀rọ̀ ọ̀rọ̀ wọn Ọlọ́run gbà. Agbàpẹ́ ní ìkẹ́ni wọ́n pẹ̀lú gbogbo tá à ń gbọ́ nípa wọn yìí. Bá wa ṣàlékún kẹrẹ, bá wa ṣàlékún gẹ̀rẹ́ fún wọn.
آمين.
Àtàwọn àti baálé wọn àti gbogbo tí ń jẹ́ ẹ̀jẹ̀ àwọn méjèèjì tí wọ́n ti wà lálùkìámọ̀ àtọ̀nà tí gbogbo wa náà gbà lókùú lọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Wọ́n ní nídìílé ìyá, nídìílé bàbá, Ọlọ́run dákun mọ́sàbá wa kẹ́ gbogbo wọn lákẹ́kọ̀ọ́.
آمين.
Wá wọlá tí wọ́n yìí tá a ṣàdúrà fún. Gbogbo ààrẹ táwa náà gbà lókun lọ́run, Ọlọ́run bá wa ránṣẹ́ àánú rẹ̀, àánú kẹrẹ, Ọlọ́run bá wa ránṣẹ́ rẹ̀ sí wọn.
آمين.
Kúlú wà láwù kọ̀ọ̀kan pẹ̀lú bísímìlà. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
آمين.
A lọ gbé àdúrà gbòǹde lọ́dọ̀ bàbá wa Mufassir, sẹ́kẹ́tìrì bàbá wa. Wọ́n ní ká gbé wa dìde.
Alhamdulillah.
Bàbá wa Mufassir fún bàbá wa Alhaji Àgbà nílùú Èkó tí wọ́n sì ń jẹ́ sẹ́kẹ́tìrì bàbá wa tí wọ́n jòkó tì wọ́n. Wọ́n ní adúpẹ́ fọ́lọ́hun.
الحمد لله.
Gbogbo ọ̀ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n lọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kí gbogbo ó jọ dúpẹ́.
الحمد لله.
Ìtàtúrí ẹ̀ jókòó.
Wọ́n ní ta torí ẹ̀ jókòó.
Gbogbo àdúrà tó ti ń ṣe
Gbogbo àdúrà tá a ti ń ṣe nílẹ̀ yìí, ní gbogbo àgbáyé, tí wọ́n ń ṣe fún ìyá wa ìyá níyì
nílẹ̀ yìí, gbogbo àgbáyé, wọ́n ń ṣe fún ìyá níyì àti àwọn bàbá wọn náà
àti bàbá bàbá níyì
àti gbogbo àwọn alájà
àti èyí tá à ń ṣe fáàfáà àgbà lẹ́jẹ́ àgbà àti gbogbo àwọn bàbá wa khalifa, àwọn kúlàfáà tí wọ́n ti lọ àti gbogbo ọ̀nà tí gbogbo wa gbà lókun lọ́run.
gbogbo àwọn khalifa àti gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan. Olùwọ́ lọ.
Kúlú wà láwùkọ̀ kan ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run Ọlọ́run bá fi ránṣẹ́ sí wọn. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
آمين.
Gbogbo àwọn táwọn sẹ́yìn ìyá yìí
Gbogbo àwa táwa ń sẹ́yìn ìyá wa ìyá níyì.
látòrí àléfà.
Bẹ̀rẹ̀ látọ̀rí bàbá Khalifa, bàbá Aláàjì àgbà tòní.
حفظه الله ورعاه.
Àti pé àbúrò bí tí ń jẹ́ Kamal.
Àti gbogbo tí ń jẹ̀jà Aláàjì àgbà yìí ta ṣẹ̀ṣẹ̀ bí àtẹ̀yí tí ń bọ̀ wá.
Àti gbogbo àtàwọn jókòó bí
Àti gbogbo àwa tá a jòkóó.
ọlọ́mọ fi kú ìyá ìdá wa
Wọ́n ní dákun ikú ìyá wa yọ ọlọ́mọ fi dà wá láàmú.
آمين.
Nínú àtẹ
Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n lọ dúpẹ́ fọlọ́hùn.
Nígbà tí nígbà tájí kò bí
Alhamdulillah.
Nígbà tí àfa wa Ajíkòbí, wọ́n ní lákọ̀ọ́kọ́ náà, Wọ́n ló dá wa lójú.
lákòókò náà, ó dá mi lójú. Ìlànà Ọlọ́run
Ìlànà tọlọ́hun
ló mú bàbá wa àléfà sọ lánàá pé a gbọ́ nǹkan tuntun dájú bẹ́ẹ̀.
Ìlànà Ọlọ́run, ìmọ̀ jámọ̀nà Ọlọ́run ló mú bàbá wa Àlájì àgbà sọ pé bá a bá pàdé lónìí á gbọ́ tuntun, a sì débì a sì gbọ́ tuntun.
Ó sì dá mi lójú.
Wọ́n ló sì dá wọn lójú.
Wọn àpè Ajíkòbí tó jẹ́ lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Bàbá ò pe àáfàá wa Ajíkòbí pé tó bá di lọ́la o, nǹkan báyìí ni owí, ọ̀nà báyìí ni ó gbé gbà.
Nǹkan báyìí ló lọ́dọ̀ Ọlọ́run tó wá gáìdì ọ̀rọ̀ náà
Wọ́n ní ìjámọ̀nà Ọlọ́run tó wá wà ń bí ọ̀rọ̀ náà tó fún bàbá Àlájì àgbà sọ, tó fi dùn mọ́ wọn, tí wọ́n fi wá sọ ọ́ jáde lánàá.
fún bàbá tó fi dùn mọ́ wọn. Wọ́n ti ṣe yìí. Ọlọ́mọ sàmà gáìdì gbogbo wa.
Ìjámọ̀nà Ọlọ́run, ìtọ́sọ́nà Ọlọ́run náà, Ọlọ́run má ṣàfihàn rẹ̀ ìtafẹ́lẹ́ kọ̀ọ̀kan wa.
آمين.
Fáti àrùfánà.
Fàátì Rabbana.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
ربنا آتنا
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
سبحان ربك
رب العزة عما يصفون وسلام على.